Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo rí, ẹ káàsán, mo rí àwọn pictures ara Anamayowa Bisi Wellington. Sórí slow connection. Ìwọ tó o bá sí ní fracas tí o bá tó lè control rẹ̀, ó better kó stay away from fracas, including commentators. Ṣẹ́rí, good afternoon. Ṣé evening lè lọ́dọ̀ yín? Aago 4 mẹ́ 3:30 mà níbí. Mo ti change iṣẹ́ mi sí day. Mama máa ṣe day, morning, early, late evening. Ẹ jẹ́ n sáré ṣe lè tó. I only have 30 minutes. Ṣé rí? Ṣé rí gbogbo àwa tí gbogbo àwọn tó jẹ́ speaker, all speakers. Ṣé rí gbogbo fracas tó fẹ́ ṣe tó bá ti kọjá orí social media yìí, ẹ̀wọ̀n nílé ẹ̀. Even gan, ó níbi tó lè ṣe fracas dé lórí social media, lórí pé ó yá kó búyàn, kó blog yẹn tó ní ṣẹ̀wọ̀n. Àwọn èèyàn ń ṣẹ̀wọ̀n ní Nàìjíríà lórí pé wọ́n ń blog èèyàn, káwọn má ti sọ wípé nílùú òyìnbó. Káwọn má ti sọ pé nílùú òyìnbó. No, mo rí tẹ́lẹ̀, wọ́n ṣe ilé tán send sí mi, ó kàn just one side ni, but the full, ó wá send the full picture sí mi àti video àti everything. Wàláì mi mọ babaláwo àbáfa àbí wòlíì tó fẹ́ gbàdúrà fún òòṣà tí ò ní lọ sẹ́wọ̀n. Mi mọ irú ẹbọ, mi mọ irú tíra tí wọ́n fẹ́ sà, mi mọ irú orí òkè ibi tí wọ́n fẹ́ lọ, mi ò mọ orí òkè ibi tí òòṣà fẹ́ lọ. Òòṣà ní kọ́kọ́ kámẹ́rámánì tó gbé, ẹni tó gbé kámẹ́rà lọ́wọ́, because mo kì í ṣe òòṣà nìkan ló na Anamáyọ̀wá. Wọ́n gúrùpù ni wọ́n nà. Òòṣà nìkan kọ́ ló na Anamáyọ̀wá. Èèyàn kan ò lè na èèyàn tó tó yẹn. Ah no, àfi bígbà tí ajá búyàn jẹ, téèyàn náà attack bóyá àwọn ajá, group of dogs, yeah, kó bùjẹ, wọ́n wá bùjẹ yánnayànna ní gbogbo ara látòkè délẹ̀ báyìí náà ṣe Anamáyọ̀wá lè ṣe. Wọ́n ṣe Anamáyọ̀wá lè ṣe, ó kọjá nonsense. Ṣé kí ni yóò máa pariwo orí ìta àwọn gbèsè? Mi ò mọ babaláwo, mi ò mọ babaláwo àbí wòlíì tó fẹ́ gbàdúrà fún òòṣà. Wàláì, mi ì mọ irú lọ́ọ̀yà tó fẹ́ ni, mi ì mọ irú ẹjọ́ tó fẹ́ rò, mi ì mọ nǹkan tó fẹ́ sọ láwùjáre. Ọlọ́run, ẹni tí ò ti ṣe ìdá kan nínú nǹkan tó ṣe yẹn, ó fojú gbalé ẹjọ́. Ṣe rí Lórí social media yìí, lórí Facebook yìí, we forget to understand one thing. Tí mo dẹ̀ fi pé báyìí náà, ó yẹ kó ti máa hàn sí wa wípé ọlọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń comment kiri yẹn, wọn gbádùn. Èyí tó wà ní psychiatric, tó ń lò tó wà lórí psychiatric kínní ló pọ̀ nù. Because hey, Ọmọwùmí Tisan Tisan, how are you? Because mi ò rí èèyàn kan tó bá wà ní in his or her right senses tó máa comment irú the level of ìkórìíra, hatred tí ẹ ní sí ẹni tí ẹ mọ̀ rí, the level of derogatory and the damaging words tó máa ń jáde lẹ́nu yín. Gbogbo ẹ̀yin commentators yẹn, mo bá wí o. Ó wà, mo kàn máa ń wo ni mo ní ẹni iṣó mọ ẹni rí ni. Most of you, ẹ̀ ń pàtẹ́wọ́ fún òòṣà. Nǹkan tí kò yé mi ni wípé kí ló dé tí òòṣà máa lọ, tó ṣe máa dí pẹ̀lú Anamayowa tó tó ìyẹn, lórí wípé ọmọ ẹ ṣe ọmọ ẹ ló sọ nǹkan tó ń go through nínú ní life, tó ń ṣẹlẹ̀ ní life ẹ̀, tó ṣe life lórí TikTok. Kì í ṣe pé bóyá ó ṣe life, ó lọ, ó sọ, ó upload ẹ̀, ó pin ẹ̀ síbẹ̀, ó pin ẹ̀ síbẹ̀. But you don't want people to talk about it, right? Wọ́n wá gbé ọ̀rọ̀ tọmọ yẹn sọ, wọ́n wá fi ṣe awareness for other parents. The video was still there for long time, even after show tí Anamayowa ṣe. Anamayowa gbé fídíò yẹn, ó wá lò lórí platform ẹ̀. Ó ṣàbọ̀ ó lè sọ pé ò rí fídíò yẹn náà before Anamayowa, or you don't follow your children on social media. O lè sọ pé o ò rí. And apart from that, you people bring other people's story láti wá ṣe show lórí platform yín náà. Good afternoon, Samotara. Sister Biola Ọmọlọlá, good afternoon. Ẹ máa ń gbé story oní story wá. Ẹ máa ń gbé story oní story, ẹ máa fi ń ṣe show, ẹ máa wá analyse ayé aláyé lórí platform yín. Now it's your time. You don't want people to talk about you. And kì í ṣe pé bóyá Anamayowa lived with you. Sorry, my
Oh, no, you go.
Okay, kì í ṣe wípé ó fi àṣírí sí Anamayowa lọ́wọ́, ó wá wá síta, ó wá fi ṣe show. Irú yẹn ó lè bínú, kódà èmi gan lè bí mi gan, kò sí nǹkan tí mi lè ṣe lórí nǹkan bẹ́ẹ̀. Tó bá yẹ pé nǹkan àṣírí nínú family ni tó dẹ̀ wá wà láti tó wá leak sí ẹ lọ́wọ́, tó wá wá sórí social media, tó wá fi bara, kò tẹ̀ sí nǹkan tẹ̀ kí n fi bara yín jà. Kí ni nǹkan tẹ̀ tí fi bá ẹ sọ fún mi? Kí ni nǹkan tí ẹ tí fi bara yín jà lórí social media? Bí kẹ́ parọ́ mọ́ra yín, nǹkan tẹ́ ẹ bá lè gbà, ẹ má máa ṣe. Nígbà tí wọ́n sọ pé Tímì ó jí 20, I don't know, okay, wọ́n kọ́ ló ní Tímì jí £20, sorry. Tí kí ló ń porúkọ ẹ̀ tó ní Tímì ọmọ Àbíkẹ́ pé ó jí £20. You don't know that is defamation of character. Ó jí £20. Mo ẹ kàwé ní UK mẹ́ẹ̀, gbogbo yín lẹni ẹni graduate ní, ètò lòun rí di law wà nù yín, ètò lòun ṣe PhD lọ́wọ́ wà nínú yín. Ètò ṣe PhD wà nínú yín.
Instead of you to keep to talk to your daughter that, look, this is social media. Àti pé èmi ò rí nǹkan tó bá dé nínú nǹkan tó ọmọ yẹn ṣe, to be honest with you, ìyẹn ọmọ òòṣà. But our community, our society kò welcome irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But she's in UK. Many, many parents don't, they don't, you understand, wọ́n máa criticize àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n ṣe up tó ń ní kinní pẹ̀lú the same sex. Do you understand? So for her talking about it, you don't forget that Anamayowa was a victim of rape nígbà tó wà ní kékeré, child abuse. Wọ́n abuse nígbà tó wà ní kékeré. So tó dẹ̀ rírun nǹkan bẹ́yẹn, tó dẹ̀ sọ, ó wá lòun jíjà ọmọ ó ṣà, ah, ó kó kù díẹ̀ káàtó, ó kó kù díẹ̀ káàtó. Ìjọ ọmọ kọ́ ló lọ gbé ẹ kàn mọ́ mọ̀ fẹ́ na Anamáyọ̀wá ni. Kì í ṣe pé nítorí ọmọ ẹ ló fi lọ na Anamáyọ̀wá, because ọ̀rọ̀ ọmọ ìjọ ọmọ ẹ tó níjà kò tó torí nǹkan tó yẹ kó gbà, because ọmọ ẹ, she's an adult, she's 25 years old, àbí 26 years old now. Do you understand? Good afternoon. You know, she's 25 years, she's an adult. She's the one that put her story out there for people to see. Do you understand? And story tọmọ yẹn wá sọ, ó ṣaṣọ take action lé lórí. Nǹkan tọmọ ẹ sọ yẹn tó ń bother ẹ̀, because kò réèyàn bá sọ̀rọ̀. Àwọn nǹkan tó ti bottle up nínú ẹ̀, òun ló mú tó fi ṣe nǹkan tó ń ṣe lé ní ìbà. Have you talked about it? What have you done about it? To be honest with you, nǹkan tí Anamáyọ̀wá ṣe yẹn, you are the one that's supposed to come out and create awareness to people. Say, look, èèyàn máa ń fi ọ̀rọ̀ ẹ̀, if you say you are a speaker, àwọn kankan wà tó jẹ́ wípé nǹkan tó wọ́n gan ti go through, wàá create awareness that, look, where parents, o lè má sọ directly lọ́dọ̀ ẹ̀, o lè mú indirectly. Do you understand? O wá kó kọ́ àwọn, even bó tiẹ̀ ṣe láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀, kò tiẹ̀ sọ pé, okay o, where you failed as a mother, you can talk about it. To be honest, sórí torí àwọn ọmọ ti tèmi mo ṣe lọ study psychology, because of my children, because many people, mo rí àwọn parents tó yẹ pé àwọn ọmọ wọn ń yọ wọ́n lẹ́nu at teenage. Ọmọ mi, gap tó wà láàrin àwọn ọmọ mi kò jẹ́ kémi ní feelings pé bóyá pé kíní. 12 good years ní daughter mi fi ju àbúrò ẹ̀ lọ. You understand? So by the time tọmọ mi, tí baby mi wọ, tí ó máa fi wọ teenager, tó máa fi, daughter mi ti wà on her own. She's on her own. So ìgbà tí máa fi ọmọ mi dẹ̀ ní is very gentle, but mo kàn wá curious, mo fò, because báwọn èèyàn ṣe máa ń rojọ́ pé àwọn ọmọ àwọn teenagers, àwọn wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, àwọn ọmọ ṣe máa ń ṣe gbogbo àwọn wà tán máa ń wù yẹn. So mo fẹ́ wo, okay, kí ni nǹkan tó ń go on ní brain àwọn ọmọdé? That was the reason why tẹ́mi ṣe lọ study, tí mo ṣe study psychology, to be honest with you. Ó dẹ̀ help mi gan. Ìjẹ̀bi ló jà. Bàbá ọgbọ́n, ẹ káàsán. Monica Moni, how are you? Princess, how are you? Ìjẹ̀bi pátápátá ayérayé òun ló jà. Ìjẹ̀bi. Ó gbéra, ó tún sùn overnight o, because àárọ̀ ló lọ ká mọ́lẹ̀ o. You have a stopover somewhere before you went to attack Anamayowa, and you did all those damages to Anamayowa.
Wà ta ló ń pè mí? Ah, who's calling me? Okay.
O tún wá jáde wá, o tún wá ń brag about it. Mo máa ń sọ̀rọ̀ ọmọ èèyàn kan tí mo mọ̀, tí mo ní pé ó lọ, Ó join gang àwọn ọmọ West London yẹn ni, àwọn ọmọ Oslo, that's Oslo side yẹn. Ọmọ yẹn, he was only, ẹ mọ̀, àwọn ọmọ teenager ṣàtán ní gang, rapper ni, wọ́n rap, and you know the way agbẹ́dẹ́gbẹ̀yọ̀, how are you? Ṣẹ́rọ ọmọ yìí, wọ́n wá ń jà pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn. Mo fẹ́ fi ṣe example di òun. Ọmọ yìí wá, wọ́n lọ attack ara wọn. So he was in possession of ammunition. So ìgbà tí wọ́n, ọmọ ìkan wá ṣèṣe nínú wọn, ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́ ṣe, ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́ jà bọ̀, àbúrò ẹni yẹn ni ó wá lọ ṣèṣe. Ìgbà tó wọ́n arrest ẹ̀, wọ́n gbé, wọ́n bá kí n lọ́wọ́ ẹ̀. Ẹ mú nǹkan tó ṣe tó fi nail ẹ̀ pátápátá fún un. Ó wá lọ sórí YouTube, ó wá lọ brag about nǹkan tó ṣẹlẹ̀. So which means pé kò wà remorseful. Mo sọ fún yín, 53 years imprisonment ni wọ́n fún Káyọ̀dé. 53 years imprisonment ni wọ́n fún Káyọ̀dé. Wọ́n fún ní 15 years for pé attempted murder in possession. Wọ́n fún ní another 15 years ipò wà in possession of ammunition. Wọ́n wá fún ní, ṣé wọ́n wá fún ní 20 years, 20 years for pé ó lọ brag pé ó tiẹ̀ wá, ó wá ń bóyá 22 years wípé ó lọ ń brag pé kò wá, pé kò wà remorseful. Ó máa lọ ẹ̀wọ̀n, ẹ gbàgbé ẹ̀. Ó máa jail ẹ̀. Kì í ṣe ònìkan náà máa jail o. Ṣé ẹni tó record ẹ̀ yẹn, ó máa jail ẹ̀. Ó máa produce ẹni tó record sí yẹn tí ò lè put stop to it. Ṣé o rí nǹkan tó ṣe fún Anamáyọ̀wá yẹn? Ó ti damage, ó damage Anamáyọ̀wá physically and mentally. Kò lè pọ̀ sí ni. Àní kò sí babaláwo tó lè bá ṣe tẹ̀. Wàláì, mi ò rí babaláwo tó lè ṣe, mi ò rí wòlíì, mo ò tíra láfa, mi ò rí irú tíra tán fẹ́ sà, ní ìrírú orí òkè tán fẹ́ lọ. I'm telling you. Òun nìkan kọ́ ló na Anamáyọ̀wá, òun nìkan kọ́ ló na Anamáyọ̀wá. Èèyàn kan ò lè nàyàn bẹ́yẹn. Ah, irọ́. Èèyàn kan ò lè nàyàn bẹ́yẹn. Bí ìgbà tí ajá géèyàn jẹ, tó já gbogbo flesh ẹ̀ báyìí, wọ́n já, wọ́n fi nǹkan, bí ìgbà tó wọ́n gé jẹ ní gbogbo ara, tó wọ́n fi nǹkan bù lára báyìí, bẹ́ẹ̀ ni gbogbo ara ẹ̀. Wọ́n destroy Anamáyọ̀wá, mi ní parọ́ fún yín o. Ah. That's why I say you should call me. Honestly, we have something very important láti sọ. This is, look, look. If you are real, you understand? If you are real, see, for the sake of our children, we need to unveil. We don't need to come on social media. Do you understand? Kò sí nǹkan gbogbo. We are trying to guide against all this thing, all this bully and all that. I'm telling you, this is too much. This is too much. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń believe Esabod, Esabod máa rán yín lẹ́wọ̀n. I swear. Esabod máa rán most of you ní ẹ̀wọ̀n. Ọ̀ràn burúkú, ọ̀ràn gidi ló máa tì yín sí. How on earth kálẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá yẹ pé ẹ tí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí media, ẹ tí mọ irú èèyàn tí táwọn people jẹ́. Ẹ wo lórí ọ̀rọ̀ Wùmí àti lórí ọ̀rọ̀ Lizzy Anjorin tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ ti rí the group of people tí wọ́n ṣara wọn jọ, tí wọ́n kóra wọn jọ, both on Instagram, on TikTok and on Facebook. Just ẹ kàn wo, ẹ take time yìí kẹ́ lọ sórí TikTok, bóyá ẹ try láti máa lọ kẹ́ lọ máa wọ àwọn kan, àwọn host kan. Tẹ́ ẹ bá lọ síbẹ̀, ẹ mọ̀ pé níbo ni wọ́n ti dá, níbo làwọn ọmọ yìí ti wá, irú àwọn èèyàn wo làwọn eléyìí.
Case Mohbad yìí, tẹ́ bá ẹ rí group of people, ẹ wo the set of irú àwọn onídọ̀tí, àwọn tó yẹ pé ojú máa tìyàn láti sọ pé òun mọ̀ wọ́n rí, wàláì. Good evening, Ọlátòyè, how are you? Ẹ máa ara máa tì yín, ojú máa tì yín láti sọ pé ẹ mọ̀ wọ́n rí. Tẹ bá gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹlòmíì, àwọn tó máa ń comment yẹn náà, tẹ bá lọ open profile ẹlòmíì, ẹ wò báyẹn dẹ̀ mi rí fún what pẹ̀lú gbogbo preaching àti gbogbo illustration tí Lizzy ń ṣe, do you understand? Ẹ gbàgbé pé kíní kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́, everybody ló. Èmi gan tí mo jókòó yìí, mo fi gbogbo ara gbádùn, kò sẹ́ni tó gbádùn.